ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
أعوذ بالله من الشيطان الرجيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جهدنا لهم الغالبون. فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون. أفبعذابنا يستعجلون. فإذا نزل بساحتهم فساء صباح المنذرين. وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
A kí Ọlọ́run, a yìn Ọlọ́run, a gbé ògo fún ọba náà. Ọba tí ó ní àkùláyé di àsìkò yìí, ọba náà la dúpẹ́ fún. Ọba náà ṣe wá ní ẹrú tí ó máa dúpẹ́, kó má ṣe wá lérò aláìmoore.
آمين.
Wọ́n wà tí a bá ń dúpẹ́ oore síwájú Ọlọ́run, Ọlọ́run kó máa ṣe àlékún oore ẹnì kọ̀ọ̀kan wa.
آمين.
Àwa tọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ náà bá wọn ará alẹ́ Ànábì, bá wọn sàbí ẹ̀. Àdápadà sí orí ẹ̀, Ọlọ́run ṣe ní ohun tí a jẹ lérè níhin ayé ní kọ̀kọ̀ sàárì àti ní gbangba kíyàmá.
آمين.
Àtọrọ fún gbogbo àwọn àfáà, gbogbo àwọn imam, gbogbo àwọn bàbá bàbá, àwọn ìyá ìyá, àwọn tí wọ́n fi ìmọ̀ wọn ṣayé láǹfààní, Ọlọ́run má ṣà bá wa kẹ́ wọn.
آمين.
Ọlọ́run bá wa gẹ̀ wọn, bá wa yọ́nú sí àbọ̀ wọn. Wala ti la ilaha illallah. Bàbá wa Imam Mujaddiduddin Damala, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọn.
Àmín.
Bàbá wa Adédìgbà jal kìyàmọ̀ ọ̀dà fún wọn. Àfáwà Qamaruddin Hussein, Ọlọ́run yọ́nú sí àbọ̀ wọn.
آمين.
Àfáwà Safiyullah Hamza, àfáwà Mufaddal Atik, àfáwà Abdul Jalil Thabit, Ọlọ́run má ṣà bá pàápọ̀ kẹ́.
آمين.
Àwọn tí wọ́n bí wa ní bàbá níyà tí wọ́n ti lọ, Ọlọ́run má ṣà bá kẹ́ wọn.
آمين.
Ọlọ́run má ṣà bá gẹ̀ wọn.
آمين.
Ọlọ́run bá yọ́nú sí ààbọ̀ wọn.
آمين.
Ọlá tí la ilaha illallah.
آمين.
Bí haqqi la hawla wala quwwata
إلا بالله العلي العظيم.
Lẹ́yìn àwọn tọrọ fún bàbá wa Imam àgbà Samahatu Sheikh al-Imam Alhaji Huzaifa Hamza.
أطال الله بقاه وأحاطه الله بحرصه وسلمنا الله جميعا من كيد الماكرين.
Ọlọ́run kó ṣe bẹ́ẹ̀, kó gbà bẹ́ẹ̀. Àìtó tó wọ́n sí máa ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ń fẹ́ wọn.
آمين.
Máa padà ṣọ́ wọn lọ́dọ̀ ẹni tí ò fẹ́ wọn.
آمين.
Èyí tó ti dá mẹ́jọ òdì ìbàjẹ́, èyí tó kù díẹ̀ káàtó, Ọlọ́run bá fi sétò.
آمين.
Nínú ìgbà wọn ọmọdé oríṣi jẹ́ kí àgbàlagbà oríṣi wàhálà àwọn ilé tí wọ́n kálẹ̀ jẹ́ èèyàn, Ọlọ́run mọ́tò wọn lè rẹ̀ jẹ́lbárkà àwọn ọmọ pọ̀jù tí wọn náà lọ aláìpín méjì Ọlọ́run. Ọlá àti la ilaha illallah. Kárí gbogbo àwọn àfà tí wọ́n ń gbóhùn sáfẹ́fẹ́ láàyè yìí, Ọlọ́run má fàárẹ̀ sí wọn ò jẹ́lé wọn rójú jọ́nà wọn gbáyé ọlá ìpín méjì Ọlọ́run. Lẹ́ṣà àtọrọ fún àwọn dọ́kítọ́rù wa Alhaji Abdulrahim Shitu Thani.
أطال الله بقاءه.
Ọlọ́run sà ṣe bẹ́ẹ̀ kó gbà bẹ́ẹ̀, bá wa fún wọn ní àlàáfíà, jẹ́ kí okun ara wọn kó máa pọ̀ sí ọlá àti la ilaha illallah. Má fi nǹkan ṣe wọ́n, má hàn léèmà, má jẹ́ kí nǹkan ṣe làákàyè wọn ọlá ìpín méjì Ọlọ́run. Ọba tí ń fún wọn ṣe, tí ń fún wọn tó, Ọlọ́run àìmọ́ lè rí bẹ́ẹ̀ má yìí ṣe àdánwò fún wa.
آمين.
Àwa tọrọ fún àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe tí wọ́n ṣe sábàbí kí a máa láǹfààní àti máa gbọ́ra wa gbọ́rọ̀ Ọlọ́run káàkiri gbogbo ibi tí Ọlọ́run ti ní a máa wò wá lágbàáyé. Ọlọ́run ò má jẹ́ kí ọlá àwọn parẹ́ láéláé.
آمين.
Jẹ́ kí àwọn ọmọ tẹ́ ọgbọ́ láàrin lọ́dọ̀ tiwọn náà. Ọlọ́run ti fi àwọn sọ bàbá àtìyá ní orúkọ rí. Ọlọ́run ṣàwọn ọmọ tiwọn náà ní iṣẹ́ ìdùnnú, má ṣe wọ́n ní iṣẹ́ ìbànújẹ́.
آمين.
Kọ́ wá mú ládé yìí tí wọ́n ṣe ìbá mú bá ládé ìbáwọn bàbá Alhaji wa Saifuddin àtàwọn ìyá tí wọ́n pẹ̀lú wọn tí wọ́n ti lọ alkiyama, Ọlọ́run ó bá wa kẹ́ wọn, yóò bá wa gẹ̀ wọn, kò ní pò wọn ọ̀ràn wọn iṣẹ́. Ọlá tí la ilaha illallah bí haqqi la hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Àwa náà ní tẹnugbó lọ bí ọwọ́.
Àmín.
A ní tójú ayé mọ́lẹ̀, ẹ̀gún ayé ò ní gún wa, tẹ́tẹ́ ayé ò ní jẹ wá, ọ̀dọ̀ ayé ò ní gbé wa lọ. Ẹni tí ẹ ti bàjẹ́ tí ń wé èèyàn kúnra ò ní kúnná mọ́ ti wá. Ẹni tí ẹ ti jábọ́ kò ní na ọgán ti wá. Àgbọ́yé fáàmù òdodo Ọlọ́run yọ̀dẹ̀ fáwa náà.
Àmín.
Ìmọ̀ àmọ̀lò léyìí tí wúlò fara lé, tí wúlò fara àdúgbò, tí ń gbé Ìsìláàmù ká, Ọlọ́run yọ̀dẹ̀ fáwa náà.
Àmín.
Kọ́ wa máa ṣe láàárọ̀, lọ́sàn àti lọ́jọ́ alẹ́. Ọlọ́run má jẹ́ àdúrà lójú ọlá ìpín méjì Ọlọ́run. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́.
Asúnsún jẹ́.
Aláwòrán bí ń bẹ lẹ́yìn àmúgàrísùn. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́. Aláwòrán bí ń bẹ lẹ́yìn àmúgàrísùn. Ọlọ́run bẹ lẹ́yìn asúnsún jẹ́.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣerere.
Àṣírí.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣerere.
Lẹ́yìn àṣírí.
Aláwùrọ̀ bí ń bẹ lẹ́yìn oníwà tuntun.
Oníwà tútù.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣerere.
Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí. Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí. Aláwòrán mi ń bẹ lẹ́yìn oníwà tútù. Ọlọ́run bẹ lẹ́yìn àṣírí.
Akí Ọlọ́run.
Allah.
Ọba tó yọ̀dá ikú láyé wa di àsìkò yìí. Ọba náà bá wá yọ̀dá ikú láyé wa, kí Ọlọ́run lè rí bẹ́ẹ̀. Àwa bẹ̀ Ọlọ́run wípé ṣíṣẹ́kù wa jẹ́ àkù lẹ́sìn.
Àmín.
Májà ṣẹ́kù ń tẹ̀sí.
Àmín.
Ọlá tí la ilaha illallah.
Àmín.
Èyí tí ó máa jọ́rọ̀ wa lásìkò yìí, òun náà ni al-amalu salihu wa thamaratu fi dunya wal akhirah.
Allahu akbar. Wal akhirah.
Iṣẹ́ rere, iṣẹ́ dáadáa àti àwọn èso ẹ̀ níhìn ayé àti ní ọ̀la alkiyama. Àkọ́kọ́ ni pé jàmá, kí là ń pè ní iṣẹ́ rere? Kí là ń pè ní ìwà rere? Kí là ń pè ní ìgbésẹ̀ tó dáa? Àwọn àfọ́ onímọ̀ jẹ́ mọ̀ pé huwa kullu ma yardahu Allahu ta'ala min aqwalin
Aw a'mal.
Wọ́n ní ohun tá ń pè ní iṣẹ́ rere, ohun tá ń pè ní ìwà rere, ohun tá ń pè ní ìrìn rere, òun náà ni gbogbo ohun tí Ọlọ́run ọba yọ́nú sí, gbogbo ohun tọ́lọ́run ọba nùrú sí, gbogbo ohun tí Ọlọ́run ọba àánú ni ó fi inú fẹ́dọ̀ yọ́nú sí.
Min aqwal.
Lọ́rọ̀
Aw a'mal.
àbáwọn iṣẹ́, ó lè jọ́rọ̀ tó dáa tínú Ọlọ́run dùn sí, òun la mọ̀ níṣẹ́ rere. Ó sì lè jẹ́ iṣẹ́ kan náà lèyàn ń ṣe tó jẹ́ iṣẹ́ tó dáa, òun náà ni iṣẹ́ tó jẹ́ iṣẹ́ oore lọ́dọ̀ Ọlọ́run.
Fal-amalu salihu yashmul a'mal al-qulubi wa a'mal al-jawarih.
Bàbá wa pé iṣẹ́ rere, bàbá wa pé iṣẹ́ dáadáa, ó kójọ gbogbo ohun tí ń jẹ́ àwọn iṣẹ́ àfọkànṣe àtèyí tá a máa ń foríkì ara ṣe. Eléyìí ń fi hàn wá pé iṣẹ́ rere ó wà nínú ọ̀rọ̀, ó wà ní ìgbésẹ̀ téèyàn bá ń gbé, àti wípé èyí tó fi tóbi jù tá a mọ̀ sí iṣẹ́ rere, òun náà ni pàápàá àwọn iṣẹ́ tá a máa ń fọkàn ṣe. Bí tí àwọn àfáà alálàyé ọ̀rọ̀ ti ṣàlàyé wípé ó bẹ̀rẹ̀ lérí ìṣọ́lọ́hun ọba aláṣọ. Ìmọ̀ ṣọlọ́hun ọba aláṣọ, iṣẹ́ ọkàn ni tó sì dùn mọ́ Ọlọ́run. Lẹ́yìn náà, ìmọ̀ bẹ̀rù Ọlọ́run, iṣẹ́ ọkàn ni tó dùn mọ́ Ọlọ́run. Lẹ́yìn náà, ìgbáralé Ọlọ́run, Iṣẹ́ tá a máa ń fọkàn ṣe ni tó sì dùn mọ́ Ọlọ́run, iṣẹ́ dáadáa ni. Ká wá rí gbogbo ohun tá a wá wí tó jẹ́ iṣẹ́ rẹ̀, téèyàn bá múra mọ́ tí ń bá ń ṣe é, ó tayọ ibi lọ́dọ̀la kìyàmà. Béèyàn bá ti ń jẹ iṣẹ́ náà níbí, lẹ́yìn ìgbà tó bá ṣiṣẹ́ níbùṣe níbí, tó jẹ́ ń bí, tó bá tún dọ̀la kìyàmà tó bọ́ sọ́hùn, yóò padà máa jèrè iṣẹ́ náà. Ló fi já sí pé òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ànábì ní wa níran ń pè wá sí àkíyèsí wípé iṣẹ́ rẹ̀ jíjẹ rẹ̀ ọmọ láyé nìkan, iṣẹ́ rẹ̀ wúwúlò ẹ̀ kọ̀mọ láyé nìkan. Ànábì ní idha mata ibnu Adam.
Idha mata al-insanu inqata'a amaluhu illa min thalath.
Ànábì ní bọ́mọ èdè ènìyàn tó bá jáde láyé, gbogbo ohun tí ń jẹ́ iṣẹ́ rẹ̀ dúró àyàfi nǹkan mẹ́ta.
Sadaqatin jariyatin.
Àkọ́kọ́ náà ni sàárà tí ládàá rẹ̀ yọ́ mọ̀ ṣàn wá bẹ́ni tó ṣe é. Ń já sí pé iṣẹ́ dáadáa tẹ́rú bá ṣe tó jẹ́ iṣẹ́ tó dùn mọ́ Ọlọ́run, tẹ́rú bá gbé lẹ̀ nínú ìgbésí ayé tọ́nà lẹ̀ nígbà tí ń bẹ láyé, ìjọ tó bá jáde láyé, èyí tó jẹ láyé ní tó dúró yóò bẹ̀rẹ̀ sí wá jẹ tuntun míì nígbà tó ti ń bẹ ìrìn àjò alikiyama. Náà ni Ànábì ní sọ́dákọ̀tín jariyatin, òun náà ni sàárà tí ládàá rẹ̀ yóò máa ṣàn, tó já sí pé kò ní dúró àjẹ lọ gbére kése títí ráyéráyé ní ó máa jẹ. Àbí kò jẹ́ bẹ́ẹ̀?
Wa ilmin yuntafa'u bihi.
Àbí kó já sí pé mímọ̀ tá a mọ̀ táwọn èèyàn jọrọ̀ àǹfààní mímọ̀ náà lára wa, ìmọ̀ tá a mọ̀ tá a fi kọ́yàn, ìmọ̀ tá a mọ̀ táwọn èèyàn jèrè ẹ̀ lára wa, ìmọ̀ ni lópin ìgbà táwọn èèyàn bá ti ń lò tí wọ́n ń jẹ àǹfààní rẹ̀, á máa gba ládàá rẹ̀ síwájú Ọlọ́run, yóò máa jẹ́ iṣẹ́ rẹ̀ tá a máa jèrè ẹ̀ nígbà tá a bọ́ sí àlìkìyámà.
Wa waladin salihin yad'u lahu.
Àtọmọ rẹ̀, ọmọ rẹ̀ tí wọ́n ń tọrọ fóbì, ọmọ rẹ̀ tí ń ṣàdúwà fún bàbá, ọmọ rẹ̀ tí ń ṣàdúwà fún yà. Ẹ̀rí báyìí, nítorí pé ọmọ iṣẹ́ kan lòun náà. Ànábì Núhà lọ́jà mọ̀ ńgbà ọbọ̀rọ̀ ọmọ déwájú Ọlọ́run tí ń kẹ́dùn ọ̀rọ̀ ọmọ rẹ̀ níwájú Ọlọ́run. Gbàtà Ọlọ́run ó fún lésì, Ọlọ́run ní innahu amalun ghayru salih. Ọmọ rẹ̀ iṣẹ́ kan ni tí ó yanjú, iṣẹ́ tí ó da ọkọ̀ nínú àbíamọ ọgbà rẹ̀ wáyé ni, kìí ṣe tìyẹ, kìí ṣe irú ọmọ tó yẹ kó bí nínì. Ló fi já sí pé ọmọ pàápàá iṣẹ́ lòun náà, àmọ́ tí ó wà di iṣẹ́ tó dáa, yóò di iṣẹ́ tá a jèrè ẹ̀, yóò di ohun tí òbí ọmọ jẹ lọ́la ní kìyàmà. Òun náà ni kí ọmọ ẹni kọjọ́ ọmọ rẹ̀, kọjọ́ ọmọ rẹ̀, ọmọ tí a fi ń tọrọ ọmọ nínú ìgbésí ayé. Tábà wá kó láyé, yọmọ wá jèrè ọmọ nìyàtọ̀ séyìí tó ti jẹ láyé.
Allahu akbar.
Ohun tá a wá ń pè ní iṣẹ́ rẹ̀.
Fal-amalu salihu alladhi ta'maluhu yastamiru atharuhu wa ajruhu ala hadha an-nahwi al-madhkur.
Gbogbo ohun tó bá ti wá jẹ́ iṣẹ́ rẹ̀ tọ́mọ ànẹ́bì Ádámà tó bá ṣe, gbogbo iṣẹ́ rẹ̀ tó bá gbégbèsè ẹ̀ láyé tó bá ṣe, ẹ̀san rẹ̀ àtorípa rẹ̀ yóò máa lọ bẹ́ẹ̀ gbére kése lérí bá nẹ́bí wa Muhammad ti ṣe lálàyé nínú àdísì ta kà yí pé béèyàn bá kú, iṣẹ́ ẹ̀ dúró, gbogbo iṣẹ́ tí ń ṣe láyé ó dúró nù. Tọ̀ bó ti wá dúró ní gbogbo tó ti wá ṣe lẹ̀ tó jẹ́ iṣẹ́ rẹ̀ tó gbìn lẹ̀, yóò bẹ̀rẹ̀ sí máa jọrọ ẹ̀, yóò máa jọrọ ẹ̀ lájẹtúnjẹ, yóò máa jẹ́ lọ ní gbére kése. Ló fi já sí pé ó yẹ kéèyàn wo ohun tí ó ṣe níṣẹ́. Bàbá wa Sheikh Mashood Ramadan Jibril El-Amiri El-Ketui, àwọn ni wọ́n sọ ọ́nú ọ̀rọ̀ wọn pé ẹ̀dá ẹja ṣe dáadáa nítorí ọlá wa, ẹ̀dá ẹja hùwà rẹ̀ nítorí ọlá wa.
Ẹ̀dá ẹjẹ́ á ṣe dáadáa
nítorí ọlá wa, ẹ̀dá ẹja hùwà rẹ̀ nítorí
ọlá wa.
Ìwọ ọmọ ìyá mi, ẹ̀dá ẹja ṣe dáadáa nítorí ọ̀la wa. Ẹ̀dá ẹja hùwà rí nítorí ọ̀la wa.
Ẹ̀dá ẹ̀jẹ̀ á
Ṣe dáadáa nítorí ọ̀la wa. Ẹ̀dá ẹja hùwà rí
nítorí ọ̀la wa.
Gbogbo ohun tá a bá ṣe láyé, òun ní ọ̀dọ̀rọ̀ wa. Gbogbo ohun tá a bá ṣe láyé, òun ní ó dìtàn wa. Ẹ̀dá ẹja hùwà rè nítorí ọ̀la wa.
Ẹ̀dá ẹ̀jẹ̀ á ṣe dáadáa
Nítorí ọ̀la wa. Ẹ̀dá ẹja hùwà rè.
Nítorí ọ̀la wa.
Gbìyànjú kó o ṣe dáadáa, kó o hùwà rè, nítorí ohun tí a ń pè ní wà rè, iṣẹ́ dáadáa náà ni kullu ma yardahu Allahu ta'ala.
Min aqwal.
Òun náà ni gbogbo ohun tí inú Ọlọ́run bá dùn sí, ohun tí inú Ọlọ́run bá dùn sí lọ́rọ̀ ni àbí iṣẹ́ ni, òun la mọ̀ ní iṣẹ́ rere, òun náà la mọ̀ ní wà rere. Àmọ́ iṣẹ́ rere pàápàá, kó tó lè máa jẹ́ iṣẹ́ rere tájèrè ẹ̀ níhìn ayé, tá a sì jẹ́ lọ́la kìyámọ̀, ó yẹ kó rì lérí àwọn májẹ̀mú mẹ́ta. Àkọ́kọ́, iṣẹ́ rere téèyàn ó jèrè ẹ̀ níhìn ayé tí ó sì jèrè ẹ̀ lọ́la kìyámọ̀, ó gbọ́dọ̀ rò pọ̀ mọ́ ẹ̀lì ìsìláàmù. Àkọ́kọ́ ni pé ó gbọ́dọ̀ jẹ́ iṣẹ́ náà tá a fẹ́ ṣe àtẹni tó fẹ́ ṣiṣẹ́, kọjá sí pé ìsìláàmù làwọn méjèèjì ń ṣe. Ẹni tó fẹ́ ṣiṣẹ́ kọjá ní ìsìláàmù, iṣẹ́ tá a tún fẹ́ wá ṣe yìí kó jẹ́ iṣẹ́ tí ìsìláàmù náà tọ́ka wá sí díẹ̀. Èyí nì náà ni ìwà tí fẹ́ ṣiṣẹ́ yìí tó jẹ́ iṣẹ́ ìsìláàmù yóò jẹ́ iṣẹ́ wípé Ọlọ́run òun là ń ṣe é fún. Ọlọ́run bá a sì ti ń ṣe yìí, àáfin fẹsẹ̀ rinlẹ̀ pé lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run ni, kò sẹ́nìkan lẹ́yìn Ọlọ́run, òun ló ní á ṣe é. Béèyàn bá sì ti ṣe yóò jèrè rẹ̀. À ń fi ìdí ọ̀nà bẹ́ẹ̀ múlẹ̀. Ó dé ní. Èkejì ń bẹ̀ náà ni pé tá a bá fẹ́ ṣiṣẹ́ eré, tá a sì tún jèrè iṣẹ́ eré náà ní ayé.
Al-ikhlasu lillahi ta'ala.
Òun ni ká wọ́nà bí iṣẹ́ tá a fẹ́ ṣe ìtọ́jẹ́ iṣẹ́ eré kó jẹ́ iṣẹ́ tó já sí pé ṣíṣe rẹ̀ á dàníyàn, á gbà á lérò yìí pé à ń ṣe nítorí Ọlọ́run fọ́lọ́run, à ń ṣe nítorí Ọlọ́run fọ́lọ́run, kò sí nǹkan míì lẹ́yìn ẹ̀. A ní ṣe ní ṣíṣe ti àlẹ́ àwò, a sì ní ṣe ní ṣíṣe tayé, a ní ṣe nítorí pé kí wọ́n lè yìn wá, káwọn kí wá, wọ́n a sì ní ṣe ní títorí pé káwọn èèyàn káwọn pòkìkí wa àbí kí wọ́n máa polongo wa. Á yọ gbogbo àwọn nǹkan nì tọ́jú àwọn nǹkan tí ó lè ba iṣẹ́ wa jẹ́, á yọ kó á dà níyàn pé iṣẹ́ yìí a ṣe fún Ọlọ́run nítorí Ọlọ́run, nítorí Ọlọ́run ló ní àṣẹ, a sì ṣe fọ́lọ́run nítorí Ọlọ́run ká lè rèrè ẹ̀jẹ̀ níhìn ayé àti lọ́la kìyámà. Májẹ̀mú tó wá tún wá jẹ́ ẹlẹ́kẹ̀ẹ́ta tá a fi ń jèrè iṣẹ́ dáadáa níhìn ayé àti ní ọ̀la kìyámà, òun náà ní alitiba. Òun náà ní kíṣẹ́ náà kó bá dé pẹ̀lú ìtẹ̀lé tọlọ́run àti súnà tí Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kí iṣẹ́ náà kó máa ṣe déédéé ohun tọ́lọ́run wí, ohun tí òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad tó wí fún wa pé òun ló yẹ ká mójútó nínú ìgbésí ayé, òun la fi rírí ẹ̀jẹ̀ kọlọ́run kọjọ ọjà rẹ̀. Gbogbo ìgbìyànjú ẹnìkọ̀ọ̀kan wa, gbogbo ìgòkègbodò wa nínú ìsìláàmù lérí ìgbìyànjú ẹ̀sìn, Ọlọ́run jẹ́ kíkú rere ẹ̀jẹ̀.
Àmín.
Má kú dànù fún wa bí lágbàá.
Àmín.
Má sì sọ pé òun ọ̀ràn wa ń ṣe, nítorí pé ọ̀tọ̀ ní kẹ́wó ṣiṣẹ́, ọ̀tọ̀ ní kọ́ba tó bẹ̀ ń ṣe ọgbà lọ́wọ́ ẹ̀, torí gbogbo ẹni tó bá ṣiṣẹ́ tọ́lọ́run ọba gbàṣẹ ẹni lọ́wọ́ ẹ̀, ọba tí ó gbà ò sí. Ọlọ́run kó gbàṣẹ ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Tó bá wá rí báyìí, jàmáà, samaratul amali salihi fi dùnìyà, èso rẹ̀ tí iṣẹ́ rẹ̀ máa ń so fún ní láyé jẹ. Gbogbo ẹni tí ń ṣiṣẹ́ rẹ̀ láyé kó múra sí ikọ́ máa ṣe. Gbogbo ẹni tí ń gbìyànjú kí ń ṣe dáadáa kó má kó rẹ̀ sí ọkàn, kó máa ṣe, kọ́dà kí wọ́n tún máa fi bí sú ọ.
Ká máa fi káàsán fún ọ, má sọ pé ò ṣe eré mọ́, má sọ pé ò ṣe dáadáa mọ́. Bó o ti ń ṣe dáadáa nínú iṣẹ́ tá a máa ń fọkàn ṣe, bẹ́ẹ̀ náà ni kò máa ṣe iṣẹ́ rere nínú iṣẹ́ tá a máa ń fi oríkèé ara ṣe. Nítorí pé iṣẹ́ rere tá a wí, ó léso tí ń so fún ni láyé, ó sì léso tí ń so fún ni lọ́run. Àkọ́kọ́ nínú èso tí iṣẹ́ rere máa ń so fún yàn, gbogbo ẹni tó bá múra mọ́ṣẹ́ rere tí ń bá ń ṣe láyé, òun ni pé ẹ jẹ́ á lọ mọ̀ wípé iṣẹ́ rere èèyàn jẹ́, yóò jẹ́ láti ìpìlẹ̀ ṣẹ̀ṣẹ̀ ìbẹ̀rẹ̀ ìgbésí ayé. Tó bá tún di ijọ́ tí ó lọ, tí ó lọ ọ̀run, yóò tún mọ rere iṣẹ́ rere tó ṣe. Ló fi já sí pé mo lágbára lénìí, tó bá dọ̀la kan ò ní lágbára mọ́. Mo lè ṣe lénìí, tó bá dọ̀la kan tí ń bọ̀ wájú lọ́hùn ò ní lè ṣe mọ́. Mo lè gùnkè lénìí, mo sì lè sọ̀, wọ́n ó fi òkè lọ̀ ẹ́ lọ́la tí ń bọ̀, ò ní lè gùn. Wọ́n ní kó sọ̀kalẹ̀, kò ní rọrùn fún ọ. Gbogbo ohun tó o bá ti wá ń ṣe lénìí, ṣe é pẹ̀lú iṣẹ́ tó dáa, ṣe é lérí ìwàsí dáadáa. Torí Kùránì ní wattaqu yawman turja'una fihi ila Allah thumma tuwaffa kullu nafsin ma kasabat wa hum la yuzlamun.
واتقوا يوما ترجعون فيه إلى الله ثم توفى كل نفس ما كسبت وهم لا يظلمون.
Ọlọ́run ní gbogbo yín yányán, ọkùnrin obìnrin, ẹ bẹ̀rù ọjọ́ kan.
ترجعون فيه إلى الله.
Ẹ bẹ̀rù ọjọ́ kan tí wọ́n dá yín padà sọ́dọ̀ Ọlọ́run.
ثم توفى كل نفس ما كسبت
Ẹ bẹ̀rù ọjọ́ kan tí wọ́n ká àṣà yín, ẹ fẹ́ ọtẹ́ yín lọ́rùn ẹ lọ, kọ̀tẹ́ yín lọ́rùn ẹ kó, ó dùn mọ́ yín ẹ kó, kò dùn mọ́ yín ẹ lọ. Ẹ máa rántí ọjọ́ kan tí wọ́n palẹ̀ mọ́ yín lọ bọ́ Ọlọ́run, tó sì já sí pé wọ́n wà pé fún gbogbo ẹ̀mí kọ̀ọ̀kan gbogbo ohun tó ṣe láyé, gbogbo ìgbésẹ̀ tó gbé láyé, gbogbo ìrìn tó gbé láyé, gbogbo ìrìn tó rìn láyé, àtèyí tó da nínú tó rìn, àti ìrìn ọ̀tẹ́kọ̀ríkọ̀, àti ìrìn kó bàjẹ́, ìrìn kó má ṣe ṣe, ìrìn kó má dà fún lágbájá, ìrìn kó má bàjẹ́ fún lágbájá tó rìn, wọn náà ríra rẹ níyàn náà, wọ́n kó gbogbo ẹ̀, wọ́n yanjú ẹ̀ fún ẹ tí ò jẹ mọ́ra wọn, tí wọ́n sì ní ìbò yín sí. Ọlọ́run ní ẹ máa rántí ọjọ́ náà. Bá a bá wá rántí ọjọ́ nì, ó yẹ kéèyàn gbé ìgbésẹ̀ dáadáa, kó lo ìlò sí dáadáa, kó hùwà re, kó rìnrìn re, kó sọ̀rọ̀ re, kó ní ìwà sí dáadáa pẹ̀lú Ọlọ́run, kó ní ìlò sí dáadáa pẹ̀lú àwọn tí wọ́n jọ ń gbé nínú àdúgbò, nínú mọ̀lẹ́bí. Tó bá ti wá rìn bẹ́ẹ̀ ni, túláàsì ni kí iṣẹ́ rere kó sèso fún, túláàsì ni kí iṣẹ́ rere kó bímọ rere fún. Ọmọ rere àkọ́kọ́ tí iṣẹ́ rere máa ń bí fún ẹ̀dá, ẹni tó jẹ́ mùsùlùmí tó múra mọ́ iṣẹ́ rere tí ń ṣe nínú ìgbésí ayé, iṣẹ́ rere àkọ́kọ́, ọmọ rere àkọ́kọ́ tí iṣẹ́ rere máa ń bí fún yàn, òun náà ni kíni?
السعادة والحياة الطيبة.
Òun náà ni as-sa'adatu wal hayatu tayyiba. Iṣẹ́ rere, ìmọ̀ gbégbésẹ̀ rere, ìmọ̀ rìnrìn rere, ìmọ̀ sọ̀rọ̀ rere, ìmọ̀ róore, ìmọ̀ láníyàn rere, gbégbésẹ̀ rere, ọmọ àkọ́kọ́ tí ń bí fún yàn, òun lórí rere. Àmọ́ bí oore fúnni, oríire fúnni láyé ń bí. A sì máa wá bí ìṣẹ̀mí tó dáa, ìṣẹ̀mí ìrọ̀rùn fún yàn. Torí pé bọ́ ọ bá ń hùwà re, bọ́ ọ bá ń rìnrìn re, tó sì ń sọ̀rọ̀ re, tó ń gbégbésẹ̀ re, ìhun tọ́jọ́ mọ́ re ní ọmọ wọ̀ wá, ìhun tọ́jọ́ mọ́ dáadáa ní ọmọ tọ̀ ẹ́ wá. Àmọ́ tó o bá ń gbé ìgbésẹ̀ bí, tó o bá ń rìnrìn bí, tó o bá ń rìnrìn kílé jò kó lè sì jà, àbí kílé jò ní kó lè ọjà wọn ni lọ́ọ́ bá rìnrìn ẹ̀ nínú ìgbésí ayé, àwọn nǹkan bí ibi bí ibi náà ni ọmọ tọ̀ ẹ́ wá, ń tọ́ ọ bá ń ṣe láyé náà ni ó ṣe ọ́. Bí wọn bá ti wá ń gbé ìgbésẹ̀ rẹ̀ tó rìnrìn rẹ̀, nínú ẹbí, ó ń rìnrìn re nínú jàmá, ó ń gbégbèsè re pẹ̀lú aládùúgbò. Nǹkan àkọ́kọ́ tọ́jọ́ mọ́ re tí ìwà rẹ̀ máa ń bí fẹ́ni tí ń bá ń hù, òun náà ni as-sa'adatu wal hayatu tayyiba, òun náà ni oríire àti ìlò ìṣẹ̀mí tó dáa. Oríire àti ìṣẹ̀mí tó dáa yìí, jàmá, kò sẹ́ni tí ó fẹ́ ṣoríire láyé. Gbogbo ẹlòmíì náà tí wọn ò sí lójú ọ̀nà tá a wà, àwọn bẹ́ẹ̀ bá foríire lọ wọ́n, kò sẹ́ni tọ́kọ̀. Àmọ́ Ọlọ́run ó jẹ́rìí ọ̀rọ̀ nínú Quran, ó ní ẹgbọ́n o, mani amila salihan.
من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون.
Ọlọ́run ní mani amila salihan, gbogbo ẹni yòówù tó bá ti lè ṣiṣẹ́ rere.
من ذكر أو أنثى.
Iṣẹ́ rere táwí kó lọ́wọ́ akọ àbábọ̀ nú èèyàn ni.
وهو مؤمن.
Tó sì ń ṣiṣẹ́ rere lẹ́ni tó gbọ́ Ọlọ́run ọba gbọ́.
فلنحيينه حياة طيبة.
Ọlọ́run láwọ̀ Ọlọ́run láàyè ìṣẹ̀mí ẹ̀ sí ìṣẹ̀mí tó da, á ní kó máa lo ìṣẹ̀mí adùn, á ní kó máa lo ìṣẹ̀mí rọrùn, á ní kó máa lo ìṣẹ̀mí tó bá mu, á ní kó máa lo ìṣẹ̀mí ìfàyàbalẹ̀. Kò ní dààmú ó tó jẹ, kò ní dààmú ó tó mu, kò ní dààmú kó tó ná, kò ní dààmú níbi bùkátà. Bílẹ̀ bí àwọn èèyàn máa ń bẹ̀rù, ẹ̀rù ò ní bà á. Bí wọ́n bá ń dààmú, kò ní dààmú. Yọ ọmọ gbà fọlọ́hun yányán. Ọlọ́run ní ààyè ìṣẹ̀mí èsì ìṣẹ̀mí tó da, ìṣẹ̀mí adùn, ìṣẹ̀mí ìbọ́lọ́hun ṣòwò, ìṣẹ̀mí ìgbọ́tọ̀ Ọlọ́run, ìṣẹ̀mí kọ́rádùn níbi ìṣètò Ọlọ́run, kọ́rádùn níbi ìbáwọn èèyàn ṣe, kọ́rádùn níbi ìlòsí tí wọ́n bá ń lò láàrin wọn pẹ̀lú àwọn èèyàn. Ara ẹ̀ ó sì balẹ̀.
ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون.
Nǹkan kan ò sì ní bàtà fi yé ìṣẹ̀mí ẹ̀ sí ìṣẹ̀mí tó dáa bí ọ̀kọjá ìwà rẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀. Ìwà rẹ̀ tó wà lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ bí káwọ Ọlọ́run ká yé ìṣẹ̀mí ẹ̀ sí ìṣẹ̀mí tó dáa, á wà san ẹ̀san fún, á san ẹ̀san fáwọn tá a wíwọ̀n ìpọ̀lọ́ èyí tó fi ń da ju iṣẹ́ tí wọ́n ṣe lọ. Á ní káyé wọn kọ́rọ̀ wọn lọ́rùn, á ní kígbà wọn ó tù wọn lára, á ní kí sáà wọn kọ́ bá wọn mu. Ó fi já sí pé gbogbo ọmọ èdè ènìyàn tó o bá fẹ́ kúre, hùwà re. Àfáà, bọ́ ọ bá fẹ́ kúre, ìwà re ni kó o lọ mú dání. Aláàjì, bọ́ ọ bá fẹ́ kúre, kó o fẹ́ jẹ́tàn re, lọ́ọ́ mú ìwà re dání, lọ́ọ́ mú ìgbésẹ̀ re kó o máa gbé, lọ́ọ́ mú ọ̀rọ̀ re dání kó o máa sọ, torí pé àdéhùn Ọlọ́run leléyìí fún gbogbo ẹni tí ń bá ń ṣiṣẹ́ re, ń bá ń ṣiṣẹ́ re, pé ọmọ tí iṣẹ́ rẹ̀ náà bí fún láyé, ìṣẹ̀mí ẹ̀ áyè sí ìṣẹ̀mí ìrọ̀rùn, áyè sí ìṣẹ̀mí adùn, ìṣẹ̀mí adùn. Gbogbo ohun tí ń bá ń fẹ́ ṣe làwọ̀ Ọlọ́run ọmọ bá ṣe. Ẹ lè rí lẹ́ni tí ò lówó tó, ẹ lè rí lẹ́ni tí ò gbajúmọ̀, àmọ́ bí bùkátà bá déwájú ẹ̀, àwọ̀ Ọlọ́run á máa bá yanjú ẹ̀. Bí wàhálà bá dé sọ́gàngẹ́, àwọ̀ Ọlọ́run á máa gbé kó fún. Báwọn èèyàn bá ń pè yọ́bọ̀n dáhùn, wọ́n bá lóhun lọ̀rọ̀ kàn wọ́n, Ọlọ́run ní àwọ̀ Ọlọ́run á mọ̀ ní kọ́ máa bá mú wọn ò ní fẹ́ lómi ìṣe. Nǹkan kan sì kọ́, iṣẹ́ rere tó mú dání, òun ní ó bímọ rere fún. Nínú àwọn iṣẹ́ tó já sí nínú àwọn ọmọ rẹ̀, èso rẹ̀ tí ìmọ̀ ṣiṣẹ́ rẹ̀ tí máa ń bí fún yàn nínú ìgbésí ayé, òun ni kí ni?
حفظ الأهل والذرية والأموال.
Jàmáà, bíyàn bá níṣẹ́ rẹ̀ tí bá ń hùwà rẹ̀, a máa jẹ́ ìdáàbòbò fáwọn aráalé ẹni. Ó ti bẹ̀rẹ̀ lé ìyàwó, àwọn ọmọ, gbogbo ohun tá a bá ní ní dúkìá, gbogbo ohun tí tó já sí pé àwa náà lákòjọ là ń pàṣẹ fún. Bíyàn bá ní ìgbésẹ̀ rẹ̀, tó bá ní ìwà rẹ̀, tó bá ní gbogbo ohun tá à ń pè ní ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu tí ń bá ń hù níwà, ẹ̀rí tó bá ń hù níwà, gbogbo àwọn nǹkan yìí yóò jẹ́ sábàbí tí ó máa jẹ́ ìdáàbòbò fún àwọn aráalé ẹ̀. Subhanallahi wa bihamdihi, subhanallahi alazim.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà. Oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà ká lè jọ ṣoríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá. Àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا يا رمضان.
Ibi a ti lọ, òun ni pé bíyàn bá ní ìwà rẹ̀ tí ń bá ń hù, a máa jẹ́ ìdáàbòbò fáwọn aráalé ẹni. Ìwọ bá lélé, tó bá fẹ́ máa fi, tó bá fẹ́ káwọn ìyàwó ẹ kán máa bẹ lábẹ́ ààbò Ọlọ́run, tó ń fẹ́ káwọn ọmọ rẹ káwọn bẹ lábẹ́ ìṣọ́ Ọlọ́run, tó ń fẹ́ kí gbogbo ohun tó fọwọ́ ara ẹ kójọ ọkọ máa bẹ nú ààbò Ọlọ́run, lọ́ọ́ mú wà rẹ lọ́wọ́ ọkọ̀ máa hù, lọ́ọ́ mọ̀rọ̀ rẹ dání kọ́ ọmọ sọ. Ẹ̀rí báyìí, bọ́ ọ bá ń fẹ́ kí ààbò Ọlọ́run kó máa wà pẹ̀lú ìwọ náà, ṣe gbogbo agbára, ṣe gbogbo ìyànjú láti gbé kò mú iṣẹ́ rẹ̀ dání, torí ìmọ̀ ṣiṣẹ́, ìmọ̀ gbégbésẹ̀ rẹ̀ a máa jẹ́ ààbò fáwọn aráalé ẹni, a máa jẹ́ ààbò fáwọn àtọ̀lẹ̀dọ́lẹ̀ tó bá tara ẹni jáde, a sì máa jẹ́ ààbò fún dúkìá ẹni pé kí ṣùtá ọmọ ṣe wọ́n. Torí pé kí ni? Fala yakunu dhalika bí kasratil amwali awil atiyani awil anqar. Ààbò dúkìá, ààbò aráalé ẹni kìí ṣe kó wọ́pọ̀, kìí ṣe kákọ́lé rẹpẹtẹ, kìí ṣe kí mọ́tò ọmọ wà ńlẹ̀ rẹpẹtẹ, ṣùgbọ́n dé innama yakunu zalika bi ta'ati rabbil ardi was sama. Béèyàn ọba aráàbò fara lé ẹni tóun tọ̀hún náà máa wà nínú ìṣọ́ látọ̀dọ̀ Ọlọ́run, òun ni wípé
بطاعة رب الأرض والسماوات.
Bàbá ìyá, òun ni pé kó tẹ̀lé tọlọ́run, kó o mójútọ́rọ̀ Ọlọ́run, kó o máa ṣiṣẹ́ rere lọ́sàn-án, lóru, láàjìn, láàárọ̀, kó jẹ́ pé ìwà tí ó bá mọ tọwọ́ ẹ wá sí sàkání ọmọ làkejì kọjá wà re. Gbogbo èyí tó ń gbégbèsè rẹ ni òfin ṣáàbò fọ́hun tó jẹ́ àwọn aráalé àwọn ọmọ rẹ ni.
وأن تقيهم وتحمي نفسك بالتقوى.
Tó sì ṣe kí ni, tó sì mọ gbàgede, tó mọ ìgàgá, tó máa bòbò wọn, tí wọn náà sì fi dáàbò bo ẹ̀mí ara rẹ, àfi kó lọ níwà rẹ lọ́wọ́ kó mọ́ hù.
قال تعالى.
Torí pé Ọlọ́run ọba ó ń fi ọ̀rọ̀ yé wa nínú Al-Qur'ani wípé
وليخشى الذين لو تركوا من خلفهم ذرية ضعافا خافوا عليهم فليتقوا الله وليقولوا قولا سديدا.
Ọlọ́run ní kí wọ́n páyà Ọlọ́run, Ọlọ́run ní ẹ bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run ní ẹ sáfẹ́ Ọlọ́run. Gbogbo àwọn ẹni tí wọ́n fi àwọn ọmọ kéékèèké sí yín lọ́dọ̀, ọ̀rọ̀ ọmọ òrukàn lọ́lọ́run yànnàná mẹ́. Ìwọ náà tó bá fẹ́ kó dáa fọ́mọ rẹ, tó bá fẹ́ kó dùn fọ́mọ rẹ, tó bá fẹ́ kí tọmọ rẹ ó dáa lọ́jọ́ iwájú, dákun torí Ọlọ́run, gbogbo àwọn ọmọ ọlọ́mọ, ọmọ ẹ̀gbọ́n bí àbúrò bí tí wọ́n fi sí ẹ lọ́wọ́, tó jẹ́jẹ́ níwájú ẹbí, tó jẹ́jẹ́ níwájú jàmá wípé ó tọ́jú wọn, ó mójútó wọn. Kùránì wá ń pè é sákìyèsí wípé ohun tó fi lè tọ́jú ẹ̀yìn tiẹ̀ náà, tọ́jú ọlá tiẹ̀ náà ó fi dá, Òun ni pé kọ́ ẹ páyọ̀ Ọlọ́run, ẹ̀yin tẹ́ ṣe àwọn tó ṣe ká ní pé.
وليخشى الذين لو تركوا من خلفهم ذرية ضعافا خافوا عليهم فليتقوا الله وليقولوا قولا سديدا.
Àwọn tó ṣe ká ní pé wọ́n fi àwọn ọmọ kéékèèké lẹ̀ sí, wọ́n kò sí yín lọ́wọ́. Àwọn tí wọ́n sì làwọn ọmọ yìí, ojú ń ro wọ́n ń jọ́ tí wọ́n jáde láyé, khafu alayhim, wọ́n ń bẹ̀rù wípé ta la fẹ́ fẹ̀yìn wálẹ̀ fún.
Allahu akbar.
Ta la fẹ́ fẹ̀yìn wálẹ̀ fún, ojú ọ̀tẹ́yìn mọ́. Ta ni ó ṣe bíi tiwa náà? Ta ni ó mójú táwọn ọmọ wa? Ta ni ó mójú táwọn ohun ní wa? Ẹ̀yin ó sì dáwọn jẹ́jẹ́ pé ó ṣe é dáa. Wọ́n wá kó gbogbo dúkìá ọmọ òrukàn, wọn kò lè ẹ lọ́wọ́. Ọlọ́run ní nǹkan àkọ́kọ́ tá a fẹ́ tí wọn náà fi tọ́jú ẹ̀yìn, tí ó fi máa jẹ́ ààbò lérí àwọn ọmọ tìyẹ náà. Ọlọ́run ní ìbẹ̀rù Ọlọ́run la àkọ́kọ́. Tó o bá ti ń bẹ̀rù Ọlọ́run, yóò máa já sáàbò fáwọn ará ilé tìyẹ náà.
وليقولوا قولا سديدا.
Bákan náà, ọ̀rọ̀ tó dáa ni kó sọ jáde fáwọn ọmọ òrukàn, àwọn ọmọ ọlọ́mọ. Má máa kìpọ̀ rí wọn, má máa kìpọ̀ rí aláya àwọn ìpè ó ṣeé ṣe ni àwọn bàbá yín ò dúró, ó ṣeé ṣe làwọn ìyá yín ò dúró. Àwọn ìtànkítàn tó lè mú tọ́mọ òrukàn bá gbọ́ sétí, inú ó sì bàjẹ́. Ẹ má máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ nínú ilé. Ẹ má máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tó lè famijé lójú, tó lè fakọ́mọ òrukàn ó pòṣé. Ẹ̀yin bàbá sọ̀tàn sọ̀tàn, ẹ̀yin ìyá pàtànpàtàn, ìtàn tẹ́ ẹ pa títí títí tí ó gbèyìn tẹ́ ẹ wà lójú kan, ǹjẹ́ ẹ á jáwọ́? Bẹ́ẹ̀ bá ṣe é bẹ́ẹ̀ ni kò sáàbò fáwọn ọmọ yín níbi oríire ṣíṣe. Kò sáàbò, kò ságbìyàn kan fún ẹ pé gbogbo ọ̀nà tí wọ́n ẹ bá láì fi wọ́n sí, ẹ máa rún wọlé wọn lérí, wọn ní yíwó.
Allahu akbar.
Al-Qur'ani ló sọ wípé bíyàn bá ń hùwà ayé tó bá lọ́rọ̀ rẹ̀ lẹ́nu, ń ṣàbò fáwọn ọmọ ẹni, kì í ṣe pé ń ṣe fọmọ ọlọ́mọ. Ń pa èsè káwọn ọmọ tiẹ̀ náà kọ́ dáa fún wọn ni, ń pa èsè káwọn aráalé ẹ̀ kọ́ máa gbégbé rọrùn, ń pa èsè káwọn aráalé ẹ̀ kọ́ máa gbégbé dùnú. Àmọ́ tó bá ń fara ní àwọn ọmọ ọlọ́mọ, tó bá ń wo àwọn ọmọ ọlọ́mọ níwò téwúrẹ́ ń wa lápàtà bíi kókú, tó bá ń wo àwọn aráalé ẹlòmíì pẹ̀lú tí ọ̀dà kọ́mọ̀ yìí pé ojú tó fi wò ó ní ọwọ́ ànúsà, ọ̀rọ̀ tó sọ sí wọn ọwọ́ ànúsà, ìhun tí ń yí ni yóò yí títí yóò padà wá bá wọn tìyẹ náà. Bọ́ ọ bá sáré kọ́dà fún wọn, eré àìdá tó ti sá fáwọn ọmọ ọlọ́mọ ń ṣáájú yóò padà wá bá wọn. Eré kọ́lé ìbàjẹ́ tó ti sá fáwọn ọmọ ọlọ́mọ ní ṣáájú yóò padà wá bá wọn. Ló fi já sí pé èso tó dá tí iṣẹ́ eré máa ń bí fúnni níhìn ayé, òun náà ni hifzul ahli wa dhurriyyati, òun náà ni ìdáàbòbò àwọn aráàlú ẹni. Bí yàn bá níwà rẹ̀ lọ́wọ́, dúkìá ẹ̀ ò ní bàjẹ́, nǹkan burúkú ò ní ṣaráàlú ẹ̀. Náà fi já sí pé Yorùbá ní bí yàn bá ń yọ́lẹ̀ ẹ̀dá, nǹkan burúkú ọmọ yóò ṣe. Bí yàn bá ti ń yọ́lẹ̀ ẹ̀dá, tó bá ń hùwà òbílẹ̀ jẹ́, tó ń yọ́lẹ̀ ẹ̀dá, àwọn nǹkan kí nǹkan ò ní yé máa ṣe ẹ́, lọ jáwọ́ mẹ́. Torí pé nǹkan dáadáa, iṣẹ́ rere tó bá wà lọ́wọ́ ọmọ ànábì Ádámà, a máa jẹ́ ààbò fún àwọn ohun tí ń jẹ́ ihun tó tara ẹ̀ jáde. Ọkùn.
قال الله تعالى في قصة إقامة الجدار للغلامين.
Bákan náà, Ọlọ́run ní wa níran nípa ìtàn ànábì Musa alayhi salat àti ẹrú Ọlọ́run Hidir tí wọ́n jọ pàdé ara wọn, níbi tọ́lọ́run gbé ń sọ fún Hidir yìí pé ìwọ Hidir, ògiri báyìí fẹ́ wó, ògiri báyìí fẹ́ wó, lọ na ògiri náà o. Nínú àwọn nǹkan mẹ́ta tí Hidir ṣàlàyé ẹ̀ fún Musa, Kùránì sọ pé fa amali jidaru fakana ligulamayni yatimayni fil madina.
وأما الجدار فكان لغلامين يتيمين في المدينة وكان تحته كنز لهما وكان أبوهما صالحا فأراد ربك أن يبلغا أشدهما ويستخرجا كنزهما رحمة من ربك.
Ọlọ́run ní wa níran yìí pé Ìgbà tí Ídírù ṣe lálàyé fún Musa pé kò rí ògiri tèmi àti ẹ tá a nà ró.
فكان لغلامين يتيمين في المدينة.
Ó jẹ́ ti àwọn ọmọ òrukàn méjì.
وكان تحته كنز لهما.
Ó ń bẹ lábẹ́ ìgànná yìí, lábẹ́ ògiri yìí, pẹpẹ ọrọ̀ fáwọn ọmọ náà méjèèjì. Ọmọ òrukàn ni wọ́n, bàbá wọn ti jáde láyé.
وكان أبوهما صالحا.
Ibẹ̀ nìgan lọ̀rọ̀ wà, ó ní wa kana abuhuma saliha.
وكان
Abuhuma saliha. Ọlọ́run ní kan wá rí bàbá wọn, ọ̀dà sísàká ní àwọ̀ Ọlọ́run. Èèyàn rẹ̀ ni, oníwà rẹ̀ ni, onígbésẹ̀ rẹ̀ ni, ó ṣe eré fárálé, ó ṣe é fàlejò, ó ṣe eré pọ̀ láwọ̀ Ọlọ́run, ó gbégbésẹ̀ eré pọ̀ láwọ̀ Ọlọ́run, ó sì ṣe é kárí náà.
فأراد ربك
Ọlọ́run wá fẹ́ ipe àwọn ọmọ yìí
أن يبلغا
kí wọ́n má pàdánù ihun tí bàbá wọn fi ilẹ̀ fún wọn. Ọlọ́run ọba rẹ̀ ó wá fẹ́ káwọn ọmọ ẹ̀yọ́ dàgbà kí wọ́n dé ògóńgó ọmọ tó ti gbọ́n, kó wá yọ pẹpẹ ọrọ̀ wọn jáde, kó fọ̀nà mọ̀ wọ́n lọ díẹ̀.
ويستخرجا كنزهما رحمة من ربك.
Ọlọ́run ní mo fẹ́ léyìí, mo fi ṣe ìkẹ́ fún, mo fi ṣàánú fún bàbá nì. Kí ló sì fà á? Àwọn àfáà alálàyé Al-Qur'ani wọ́n jẹ́ àdámọ̀ pé ìbéèrè ní o, kí ló dé tọ́lọ́hun ṣe bẹ́ẹ̀ tó rán Hídírù níṣẹ́ nì pé kó lọ ṣe? Kí ló dé tọ́lọ́hun dáàbò bo dúkìá àwọn ọmọ méjèèjì, tó dáàbò bo àwọn náà? Àwọn àfáà sọ fún ẹ pé hufizọ bisọláhì àbíhìmá, ìdáàbòbò yìí wáyé nípa dúkìá wọn àtàwọn ọmọ náà lọ́lá dáadáa tí bàbá wọn dá, lọ́lá iṣẹ́ eré tí bàbá wọn ṣe, ló fi já sí pé jẹ̀mọ́ ha ẹ̀dẹ́ ẹja kò wáre
Allah. Kàhùwárí
nítorí ọ̀la wa.
Ọ̀la wa.
Torí ọ̀la náà ni ẹ̀yìn wa tá a fẹ́ filẹ̀. Tọ́ ọ bá ka ojú o lè kẹ̀yìn, tọ́ ọ bá kàjú máa rántí pé ò lè kẹ̀yìn. Ẹ̀dá ẹja kò wáre nítorí ọ̀la wa.
Kàhùwárí Ọ̀la wa.
Ẹ̀dá ẹja ṣe dáadáa nítorí ọ̀la wa.
Ẹ̀dá ẹja hùwà
Wárí nítorí ọ̀la wa. Ẹ̀dá ẹja ṣe dáadáa nítorí
ọ̀la wa.
A ní gbogbo ohun tá a bá ṣe láyé, òun ni ọ̀dọ̀rọ̀ wa. Gbogbo ohun tá a bá ṣe láyé, òun ni ó dìtàn wa. Ẹ̀dá ẹja kò wá rí nítorí ọ̀la wa.
Ẹ̀dá ẹja hùwà rí
Nítorí ọ̀la wa. Ẹ̀dá ẹja ṣe dáadáa.
Nítorí ọ̀la
Ẹ ṣe dáadáa, dáadáa tí bàbá ní ṣe lọ́lọ́run fi wá bá tọ́jú ẹ̀yìn ẹ̀, ní ó jẹ́ kẹ́yìn ó bàjẹ́, ní ó jẹ́ kẹ́yìn ó dàrú, ní ó jẹ́ kí àìdá àbí ìbànújẹ́ kó lè jẹ́ tiẹ̀ lẹ́yìn ìgbà tí ó sì mà.
Allahu akbar.
Nínú dáadáa ọmọ rẹ̀, èso rẹ̀ tí iṣẹ́ rẹ̀ máa ń bí fún ni, òun náà ní kí ni sábàbù lítẹ̀fúrí jìlì hùmúmi.
وكشف الغموم والقربات وقضاء الحاجات.
A máa jẹ́ okùnfà láti kó ìbànújẹ́ kó ìdààmú àbí wàhálà. Bí wọ́n bá níwà rẹ̀, tó bá jẹ́ iṣẹ́ rẹ̀ ní í ṣe, a máa ṣe sábàbí àti kó gbogbo àwọn nǹkan tá a wí kó. Bá a bá wọnú Al-Qur'ani, a rí pé Ọlọ́run nígbà tí ń dárúkọ àwọn ànábì Ọlọ́run kọ̀ọ̀kan pẹ̀lú àdánwò tó kàn wọ́n, pẹ̀lú ìṣe tí wọ́n ṣe, pẹ̀lú ìwàhálà tó bá wọn, nígbà tọ́lọ́run wá parí ẹ̀ nísàlẹ̀, ó ní innahum yusari'una fil khairat.
إنهم كانوا يسارعون في الخيرات ويدعوننا رغبا ورهبا وكانوا لنا خاشعين.
Ọlọ́run tàwí innahum kanu yusari'una fil khairati, wọ́n jáwọn ẹnìkan tí wọ́n a máa kánjú ṣeré fún yàn.
ويدعوننا
Wọ́n a máa kánjú, wọ́n a máa kánjú ṣe dáadáa sí sàkání èèyàn. Dáadáa tí wọ́n ṣe ni làwọn àfáà sọ yìí pé manalu bisababi tisafihim bihazil khisalil hamida annahum nalu minallahi ta'ala manalu. Kí ló fà á?
Wọ́n kàn látọ̀dọ̀ Ọlọ́run ohun tí wọ́n rí nì lọ́lá pé iṣẹ́ rere ni wọ́n ń ṣe, ìwà rere ni wọ́n ń hù.
Allah.
Bàbá wọ ọ̀dọ̀ Ànábì wa Muhammad pa nínú tá ànábì sọ fún wa, ànábì sọ ìtàn àwọn èèyàn mẹ́ta tápa àpáta sé mọ́. Kí ló là wọ́n ń jọ náà?
Allahu akbar.
Kí ló kó wọn yan ń jọ náà? Ọlọ́run ló kó wọn yan, ṣùgbọ́n ohun tí wọ́n fi ṣe àtẹ̀gùn sọ́dọ̀ Ọlọ́run òun náà ni iṣẹ́ rere tí wọ́n ṣe tó dá wọn lójú.
Allahu akbar.
Ààrẹ ni tó ṣe dáadáa sí sàkání òbí nù wọn, tó fọlá dáadáa tó ṣe sí sàkání òbí tó jẹ́ iṣẹ́ rere, ó yìí bẹ Ọlọ́run. Ààrẹ ni tí ìgbésẹ̀ ṣìnà sílẹ̀ láti ṣe níhun títí ń fẹ́ ṣe tó ti ń wù tipẹ́, tọ́wọ́ rántí Ọlọ́run, ó bẹ̀rù Ọlọ́run, sáfọ́ Ọlọ́run, ó sá níbi ṣìnà nì kò ṣe é. Àtúrẹ́ ni tí òṣìṣẹ́ ń ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀ tọ́já sí pé ṣíṣiṣẹ́ tó jíṣẹ́ yìí ṣiṣẹ́ àróhùngbòhùn ṣẹlẹ̀, ó bínú kọ owó náà lẹ̀ ọ́ lọ. Ìjọ tó padà dé, ó kó o fún pẹ̀lú gbogbo ohun tówó náà ti bí.
Allahu akbar.
Tí ń jẹ́ iṣẹ́ rẹ̀ tó fi sun Ọlọ́run, òun ni Ọlọ́run fi kó wọn yọ kó nínú wàhálà.
Ya Rabb.
Ìwà téèyàn bá ń hù àmọ́ bímọ rẹ̀ fún ni, tó fi já sí pé tí wọ́n kan bá wà láyé, bọ́ bá ń rí wúruwúru kan fún ọ, tó bá ń rí jákujàku kan fún ọ, bí nǹkan ọ̀bá wá rí bó ti dá àbí ó kò rí bó ti yẹ kó rí, ó yẹ kó bi rẹ̀ lé, ìwà wo ni mò ń hù?
Allahu akbar.
Ṣé ìgbésẹ̀ dáadáa ni mò ń gbé? Ṣé ọ̀rọ̀ dáadáa ni mò ń sọ? Ṣé ìrìn dáadáa ni mò ń rìn? Ṣé ìwàsí dáadáa náà ni mò ń hù? Bákan náà, nínú àwọn ihun tí ìwà rẹ̀ máa ń bí fúnni níhìn ayé.
Innal amala saliha yurithu al-wudda fi qulubil khalq.
Tí à bá ń hùwà rẹ̀, tí bá ń ṣiṣẹ́ rẹ̀ láyé, iṣẹ́ rẹ̀, ìwà rẹ̀ a máa gbin ìfẹ́ èèyàn sẹ́mi àwọn ẹ̀wọ̀n ẹ̀dá Ọlọ́run. Wọ́n máa nífẹ̀ẹ́ rẹ̀ látara ìwà rẹ̀ tó ń bá hù.
Famin thamarati Salihi mahabbatul khalq.
Nítorí pé kí ni? Tí a bá ń hùwà rẹ̀, àwọn èèyàn máa nífẹ̀ẹ́ rẹ̀. Ọ̀dọ̀wé èmi àti ẹ tá a bá tayé nu, káwá lọ bí samaratul amali salihi fil akhirah.
Allahu akbar.
Àwọn èso rẹ̀ tí iṣẹ́ rẹ̀ máa ń so fún ni ní ọ̀la kìyàmà. Èso rẹ̀ àkọ́kọ́, èso rẹ̀ téèyàn bá pàdé ní alìkìyàmà.
Husnul khatima.
Òun ni pé àtúbọ̀tán ọ̀dà.
Allahu akbar.
Téèyàn bá ń kanlẹ̀kùn àti rọrùn, àtúbọ̀tán ọ̀dà, ìgbésẹ̀ ọ̀dà. Ànábì wa Muhammad Téèyàn bá níwà rẹ̀ lọ́dọ̀ Ànábì ní idha aradallahu bi abudin khayran.
Sallallahu alayhi wa sallam. Ista'malahu.
Bọ́lọ́hun bá ṣe tán tó fẹ́ ẹrú kan, tó fẹ́ fẹ́ oore.
Ista'malahu.
Ọlọ́run á lo ẹrú náà, ọba mi ayá a lò aṣọ ìdìrinṣẹ́.
Faqila kayfa yasta'miluhu ya
Wọ́n wá bí Ànábì wa Muhammad léèrè pé ìwọ òjíṣẹ́ Ọlọ́run, báwo lọ́lọ́run ti ń lo ẹrú?
Qala.
Ànábì wa ń fèsì.
Yuwafiquhu li amalin salihin qabla al-maut.
Ọlọ́run yóò fi irú ẹrú nìṣe kò ń gẹ́ iṣẹ́ rẹ̀, ìwà rẹ̀, ìrìn rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ṣáájú kíkú ó tó dé.
Allahu akbar.
Òun náà ni ó wà fasábàbí kí àtúbọ̀tán rẹ̀ ó dáa. Nínú àwọn iṣẹ́ àwọn ọmọ rẹ̀, èso rẹ̀ tí iṣẹ́ rẹ̀ máa ń bí fúnni lọ́la kìyàmà.
Albisharatu inda al-mauti bil janna.
Elbisharatu indal moti Bìlìjánà, ìfúnni ní ròódùnú, ìgbà ìròódùnú nígbà tí ikú bá dé wípé lágbájá, ibùsọ̀ sí rẹ̀ àlìjánà ni o.
Bil janna. Allahu akbar.
Gbogbo bó o ti ń ṣe, gbogbo bó o ti ń rìn, àlìjánà ni ọjà sí. Òun ni Kùránì fi sọ fún wa pé innal ladhina qalu rabbuna Allahu thumma istaqamu.
Tatanazzalu alayhimul malaikatu alla takhafu wala tahzanu.
Ọlọ́run ní dájú àwọn tó pé Ọlọ́run lọ́ba wa tí wọ́n sì dúó lérí bẹ́ẹ̀, wọ́n dúó déédé fún Ọlọ́run ní kọ̀kọ̀ àti ní gbangba. Ìkọ̀kọ̀ wọn ò tako gbangba wọn, gbangba wọn náà kò sì tako ìkọ̀kọ̀ wọn. Ọlọ́run ní bírú àwọn aláwọn ní bá hùwà rẹ̀, tí wọ́n ní ìrìn, tí wọ́n sọ̀rọ̀ rẹ̀, tí wọ́n gbégbèsè rẹ̀, tọ́wọ́ kù sátà pé wọ́n jáde láyé, Ó kù sátà pé ẹlẹ́mìí ọgbà, ó kù sátà pé wọ́n fẹ́ ṣayé òkú ọ̀run àgò.
Tatanazzalu alayhimul
Ọlọ́run láwọ̀ Ọlọ́run á sì sọ màláíkà kalẹ̀ fún wọn.
Alla takhafu wala tahzanu.
Àwọn màláíkà yìí wọ́n máa wá fún wọn ní ròdùnú. Àwọn ni wọ́n mọ̀ múnú wọn dùn wípé lágbájá ọmọ lágbájá, ó ti ṣe ti Ọlọ́run ọba láyé, ó ṣe ti Ọlọ́run lọ́sàn-án, ó ṣe ti Ọlọ́run lóru. Alla takhafu, ẹ má bẹ̀rù o.
Wala tahzanu.
Ẹ sì má bànújẹ́ o.
Wa abshiru bil jannati allati kuntum tu'adun.
Bẹ́ẹ̀ ni abshiru, wọ́n sì máa wá fún ròdùnú. Wọ́n a máa dájú kọ wọ́n pé ìròdùnú ló jẹ́ fún yín o, nípa pé tẹ́ ẹ bá ti kó o láyé, ẹ sọ sí àlìjánà, àlìjánà ní ó gbà yín lálejò. Ni wọ́n fi sọ pé lọ́jọ́ tọ́lọ́run bá fẹ́ gbẹ̀mí àwọn mùmínì, Àpè màláíkà tó ń gbẹ̀mí kó dìde sí wọn.
Àwọn mùmínì. Kó dìde sí wọn.
Màláíkà tó ń gbẹ̀mí àdé wọ́n ní ìmú ọ̀wá o ìwọ lágbájá.
Ìwọ lágbájá.
Owó tó ní ò tó nǹkan jọ̀wọ́ fi wọ́n sílẹ̀.
Jọ̀wọ́ fi wọ́n sílẹ̀.
Ọmọ tó bí ó jẹ́ nǹkan jọ̀wọ́ fi wọ́n sílẹ̀.
Wọ́n sílẹ̀.
Ìyàwó tó fẹ́ ó jẹ́ nǹkan jọ̀wọ́ fi wọ́n Síjú òkè wọlé rẹ̀ nínú
sílẹ̀. àlìjánà.
Tàràrà dìde nílẹ̀ kó sì máa ká lọ. Tàràrà dìde nílẹ̀ kó
sì máa ká lọ. Tàràrà dìde nílẹ̀ kó sì máa kẹ́ lọ.
Nínú àwọn tó jẹ́ èso rẹ̀ tíṣẹ́ rẹ̀ máa ń bí fún yàn, òun náà ni ẹ̀lẹ̀ àmánú min azab.
Min azabil qabr.
Òun náà ni kéèyàn ní fàyàbalẹ̀ níbi ìyà sàárè.
Allahu akbar.
Béèyàn bá jẹ́ oníṣẹ́ rẹ̀, tó bá jó níwà rẹ̀, jọ́ tó bá wọnú sàárè, yóò ní fàyàbalẹ̀, kò ní dààmú. Gbogbo ohun tí wọ́n bá ń bí nínú sàárè yóò rè sí fọ̀. Torí Ànábì wa Muhammad tí kí àtọ́là ń bẹ fún ànábì ní bí wọ́n bá gbé òkú sínú sàárè, yóò máa gbọ́ gbogbo àwọn ariwo bàtà nígbà tí wọ́n bá yí padà, àwọn tó sì wá tẹ́ tí wọ́n yí padà tí wọ́n ń relé.
Sallallahu alayhi wa sallam.
Tó bá wá di bí wípé òkúta wáwì tó bá jẹ́ olùgbàgbọ́ òdodo ni ẹni tó gbáyé ṣe eré.
Kanat as-salatu inda rasihi.
Tó bá dà bẹ́ẹ̀ ni táwọn aráalé yí padà tí wọ́n ń lọ, ìrun tó kí láyé yóò dúró síbi erí.
Wa kana siyamu an yaminihi.
Àwẹ̀ tó gbà. Àwẹ̀ tó gbà òun ó dúró lọ́wọ́ ọ̀tún.
Wa kanat az-zakatu
Ní zaka tó yọ láyé òun náà ó dúró ní ìhà lẹ́gbẹ̀ẹ́ òsì ẹ̀.
Wa kana fi'lul khayrati
Ìhun tí wọ́n jẹ́ iṣẹ́ rẹ̀, ìwà rẹ̀ tó hù, òun náà yọ lọ dúró.
Mina sadaqa.
Àbí sàárà tó ṣe.
Was-sala.
Àtàwọn ìrun tó kí.
Wal ma'ruf.
Àti gbogbo dáadáa tó ṣe látòkè délẹ̀.
Wal ihsan ila an-nasi inda rijlaihi.
Àti dáadáa tó ṣe sí Gbogbo dáadáa tó ṣe sáwọn èèyàn, àwọn lọ dúró síbi ẹsẹ̀ rẹ̀. Bàbá wa dúró síbẹ̀.
Fayuta min qibali rasihi.
Ẹ̀rí báyìí, àwọn tá a wá wí, wọ́n wà dé láti ibi ẹsẹ̀ rẹ̀. Fàyàkúlù fílù lè khairati minas salati was sadaqa wal ma'rufi ilan nasi ma kíbàlì madkhal.
Allahu akbar.
Àwọn iṣẹ́ dáadáa tó ṣe, àwọn ọmọ sọ pé kọ̀sọ́nà lọ́dọ̀ tí wá bí tẹ́gbà lọ́dọ̀ ẹ̀ o, kọ̀sọ́nà tẹ́ fẹ́ gbà. Ló fi já sí pé iṣẹ́ rẹ̀ ló yẹ kéèyàn ṣe láyé.
Allahu akbar.
Ìwà rẹ̀ ló yẹ kéèyàn hù. Bàbá wa ń dọ́dọ̀ rẹ̀, àwọn àní kò sí ọ̀nà tí wọ́n fẹ́ gbà dọ́dọ̀ rẹ̀. Wọ́n mọ̀ wá sọ pé lágbájá ọmọ lágbájá jókòó. Ìbéèrè tá a fẹ́ bi ẹni pé arákùnrin tí wọ́n rán sáyé nì kó wá jíṣẹ́ fáyé, báwo lọmọ sí, kí ni ìgbàgbọ́ ẹ sí? Èsì tí ẹni tó bá ṣiṣẹ́ rẹ̀ láyé ọ̀fọ̀ ni pé ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ ń kírun ná, ẹ jẹ́ ń gbọ́ tọlọ́hun ná. Wọ́n á tún wá dá dúró pé ẹ̀ẹ̀n arákùnrin ta ní tọ́lọ́hun rán sáyé, kí ni ìgbàgbọ́ ẹ sí, báwo lọmọ sí? Ibẹ̀ ní ẹni tó wá ṣiṣẹ́ rẹ̀ láyé ọmọ fèsì pé ashhadu annahu
Rasulullahi sallallahu alaihi wasallam wa annahu jaa bil haqqi min indillah.
Wọ́n á wá sọ fún, yóò máa fún wọn lésì pé mo jẹ́rìí pé òjíṣẹ́ látọ̀dọ̀ Ọlọ́run ni, ehun tó sì mú wá òdodo ni. Wọ́n á máa wá fún lésì pé à, ọmọ ti là, ó ti yege, ó ti bọ́ sí ibẹ̀ nínú àlìjánà, nínú sàárè náà ni wọ́n ṣí gàgá fún, yóò máa wàyí ẹ̀ tó fẹ́ dé sí lálìjánà.
Wọ́n sì tún fi àyè ẹ̀tọ́ fẹ́ dé sí nínú iná, wọ́n fi hàn pé àmọ́ iṣẹ́ rẹ̀, ìwà rẹ̀, ó ti kánà kọ́ ọmọ lọ kọ́ ọmọ jọ ọmọ náà, àmọ́ àyè tó fẹ́ dé sí lálìjẹ́ náà máa wò ó. Lómi já sí pé gbogbo ọkùnrin láyé àti ìran obìnrin, ẹjá jọ múra mọ́ iṣẹ́ rẹ̀, kájọ múra mọ́ ìrìn rẹ̀, kájọ múra mọ́rọ̀ rẹ̀. Nínú àwọn nǹkan tí iṣẹ́ rẹ̀ àtúmọ̀ bí fúnni lálìkìyámà, òun ni ma a'addahu Allahu lahum mimma
lam tarahu aynun wala tasma'u bihi udhunun wala yakhtur ala qalbi basharin.
Ìhun tọ́lọ́run pa léṣe kalẹ̀ fún ọmọ ànábì Ádámà lálìkìyámà, òun náà ni ohun tójú òrírí tẹ́sí ò sì gbọ́ rí, tí iye ọmọ ànábì Ádámà kan lọ́bẹ̀ rí. Iṣẹ́ rẹ̀ ni, iṣẹ́ rẹ̀ ni ó gbé èèyàn dépò bẹ́ẹ̀. Ọ̀dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ọ̀dọ̀wọ́ ọmọdé wa, ọ̀dọ̀wọ́ alàgbà wa, wípé ẹ̀dá ẹja ṣe dáadáa Nítorí ọ̀la wa.
Dáadáa. Nítorí ọ̀la wa.
Ẹ̀dá ẹja hùwà rí nítorí ọ̀la wa.
Ẹ̀dá jẹ́ àṣẹ dáadáa
Nítorí ọ̀la wa. Ẹ̀dá ẹja hùwà rí
nítorí ọ̀la wa.
Ọlọ́run mọ́sá fẹ́ni kọ̀ọ̀kan wá ṣe.
Àmín.
Aqulu qawli hadha wastaghfirullaha li wa lakum. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuhu.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان.